Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yomi lẹ́nìí tó hold the coroner inquest. Is it not the same group of people following Yomi today? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ẹ fi bàbá ilẹ̀. Tí bàbá bá lóun ò lè bá Yomi ṣe, Yomi ló fà á, because gbogbo record Yomi wà ní social media. Yomi fọwọ́ lálẹ́ ní fẹ́ni tọ́pọ̀ ọmọ ẹ̀ náà bóun lè bá bàbá Mohbad ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má gbàbọ̀dẹ̀ fún bàbá Mohbad o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣé ti land, madam? Ṣé ti land, madam?
Moderators, ẹ ẹ ẹ má àwọn comment ìranù tó ń wọlé yìí.
Ṣé ti land, madam? Madam Yeti, Madam Yeti, ẹ bá fẹ́ sọ̀rọ̀ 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 kó rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́.
Tẹ gbọ́ moderators, ẹ bá wa ẹ bá wa dáhùn sí àwọn àwọn comments.
I don't disrespect people. So tẹ bá máa sọ pé èèyàn gbàbọ̀dé, don't ẹbí rọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má fi àdírẹ́sì mi mọ́. If you know who you are talking to, you will not be talking to me like this. Let me just tell you this one.
Ẹ má ẹ jẹ́ má.
Ìtẹ̀sọ́ pé ọ̀rọ̀ àbọ̀dé ọ̀rọ̀ àbọ̀dé yẹn, ẹ má sọ fún mi mọ́. And you cannot tell me pé kí n má pe bàbá. Ẹ yẹ ò mọ bẹ́ẹ̀mi àti bàbá ṣe jẹ́, ò mọ bí ẹ mọ bá ṣe jọ ń sọ̀rọ̀, ẹ ò mọ kinní. So ṣé mo sọ fún yín pé mo ti pe bàbá pé kí bàbá lọ ní tẹ́ ẹ̀ sọ pé àwọn tó ń pe bàbá ló ń gbàbọ̀dé? No, what I'm telling you, and I will still continue telling you, pé mi ò wá sórí social media láti wá nọ̀tà. Ikú ẹ tó pa Mohbad ni mò ń wá, òun ni mo dẹ̀ ń support anybody tó bá wá ibikíbi tí a bá dẹ̀ ti rí fact pé ibí yìí ni àṣírí ikú tó pa Mohbad bá ti wá. I will support that angle. I'm not saying
Mọ́mí ẹ má bínú.
Okay, sir. Ẹ jẹ́ kémi náà sọ̀rọ̀ látàárọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká lómi sọ̀rọ̀ jàre. Repetition, we are going back and forth.
Ó ti dáa. Ẹ ṣé.
Let's move on.
Even gan tó bá tilẹ̀ jẹ́
Thank you, Mr.
Ọ̀tá làwọn wá sórí bíbá yìí, we are not interested.
pé ibi tí ọ̀rọ̀ kinní yẹn ti ń bọ̀
Má jẹ́ ká move on.
Gbogbo ẹ̀yin gífà wa, ẹ ṣé o.
We are not interested in
Thank you o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. I appreciate everybody. Bàbá Mohbad never lack.
Ẹ ṣé mọ́mí Ìlérí Olúwa.
Bàbá e no die. Bàbá e go see justice very well.
Mr.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ kankan.
Mọ́mí Ìlérí Olúwa.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pe bàbá, nítorí Ọlọ́run, a ní k'anybody má pe bàbá, but ẹ má pe bàbá yìí pé kí bàbá lọ bá Yọ̀mí ṣiṣẹ́. Anybody tó bá pe bàbá, dá mi pé wọn ò nífẹ̀ẹ́ bàbá yẹn, tara wọn ló ń wá, torí gbogbo wa la wà nígbà tí Yọ̀mí dé wípé bàbá ló lọ tọ́jú CCTV camera, wípé bàbá ni ò jẹ́ kóun rí CCTV camera one. Yọ̀mí tún lanu ẹ̀, ó tún sọ pé ṣèbí wà ń bẹ̀, bàbá wà ń bẹ̀ gbà tọmọ ẹ̀ kú tú. Yọ̀mí tún lanu ẹ̀ láti sọ wípé ṣèbí bàbá fẹ́ lọ sin ọmọ ni, ó kàn nídìí police report láti lè fi sin ọmọ yẹn ni, kò ṣe pé ó fẹ́ gbé lọ mọ́ṣúárì three. So bàbá yẹn náà, ẹ̀jẹ̀ ló ràn nù vein wọn. Ẹ jẹ́ kí Yọ̀mí ṣe tiẹ̀, kò sẹ́ni tó ní kí Yọ̀mí má ṣe tiẹ̀. Kí Yọ̀mí ṣe tiẹ̀, kí bàbá dúró. Bó ṣe ti bàbá yìí náà nìyẹn tí kókó lọ gbọ́wọ́ bàbá lọ ṣe 70-30. A ti ti bàbá yìí tó, a ti fi bàbá yìí tó, a ti sọ̀rọ̀ sí bàbá yìí tó, a ti bú bàbá yìí tó, a ti sọ̀rọ̀ ẹ̀gàn sáyé bàbá yìí tó, a ti fọmọ bàbá yìí táwa bá wá justice fún, a ti fi bu tó. Ẹ jọ, k'everybody fi bàbá lẹ̀. If not, látọ̀lá lọ, ìpè la máa máa gbéra wa ṣẹ́. Ẹ jẹ́ ká fi bàbá sílẹ̀. Bàbá is going through a lot too. Eléyà fẹ́ pe bàbá, fẹ́ advice bàbá, ọ̀hún á fẹ́ pe bàbá, á fẹ́ advice bàbá. Bàbá tẹ̀ ní Yomi tẹ̀ ní kí bàbá bá ṣiṣẹ́ lẹ́ni eléyìí yóò sì sọ̀rọ̀ ẹ̀gàn sí bàbá. Yomi ò respect pé bàbá yẹn lọ́mọ ẹ̀ kú. Anybody tó bá dẹ̀ ti gan bàbá, ó ti dọ̀tá tèmi. Ẹ mọ̀ pé mi ò ní bàbá, bàbá Mohbad ni bàbá tèmi. So let's be guided, please. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe lórí Yomi àti bàbá. Ẹ má jẹ́ àtúntì bàbá lẹ́lẹ́kejì àbẹ́lẹ̀kẹta mọ́. Mo fi Ọlọ́run bá bẹ̀yìn, ẹ jẹ́ ká fi bàbá yẹn lẹ̀. He is going through a lot now. Nísìnyí, àdúrà ojú gbogbo ayé ló ti ń ṣe pé òun dìsónù bàbá òun kò dọ́dọ̀ bàbá ẹ̀ dọ̀la. Kàrímọ́ àti Wùnmí, wọ́n drag bàbá ìwọ mọ́ṣúárì, wọ́n ti bàbá yìí. Ọpẹ́lọpẹ́ àwọn tó dúró ti bàbá yìí. Nísìnyí wọ́n ti ìyá Mohbad lọ. Wùnmí táyé ẹ̀ ti bàjẹ́, Wùnmí àti Kàrímọ́ táyé wọ́n ti fọ́ tọ̀rí ìyàtọ̀ wọn, tọ́ọ̀rí bàbá wò wọ́n. Àwọn ọmọ rádaràda, àwọn ọmọ ẹ̀gàn, bó ṣe ń yí bàbá yìí síbí lọ́ yí síbẹ̀ yẹn. Wọ́n rò bóyá ìgbà ayé ìgbà yẹn ni tí Mohbad wà láyé tó lo oògùn fọmọ yẹn, tó jẹ́ kọ́mọ yẹn tọ́jú bàbá ẹ̀, àfìyà tiwọn àtẹ́bí tiwọn.
Owó tí Jùmọ̀kẹ́ fi lọ Amẹ́ríkà lẹ́nìí, Mohbad ló ní. Bàtà tí Jùmọ̀kẹ́ wọ̀ lọ Amẹ́ríkà lẹ́nìí, Mohbad ló ní. Jákẹ́ẹ̀tì tí Jùmọ̀kẹ́ wọ̀ lọ Amẹ́ríkà lẹ́nìí, Mohbad ló ní. Kàrímọ́ Àtọ̀lẹ́gàn confirm ẹ̀. Wọ́n lo ọmọ yẹn nígbà tó wà láyé, wọ́n tún lò ó tó ń gbà tó kú tán. In the same thing ló fẹ́ máa ṣe fún bàbá ọmọ yẹn. Gbogbo interview tí Wùmí lọ, gbogbo ẹ̀ ló ti tú bàbá ọmọ yẹn under the bus, gbogbo ẹ̀ ló ti parọ́ mọ́ ọmọ yẹn. Ẹ lọ wo bí Kàrímọ́ ṣe ń ṣẹ̀ṣẹ̀ ayé lórí social media.
Yomi ló bà bàbá Mohbad jẹ́ ní QH Radio. Yomi, ibi tí bàbá Mohbad bá ti jẹ̀ sí, Yomi máa lọ ń counter bàbá yẹn bẹ̀ ni. Òun ló bà bàbá Mohbad jẹ́ ń bẹ̀, tó fi jẹ́ pé títí dèní tó jẹ́ pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọ́n bí kán máa molest bàbá Mohbad, bí kán máa create memes against bàbá Mohbad, kán máa call, kán máa ṣe memes bàbá Mohbad. So Yomi, òun ló lọ anywhere tí bàbá yẹn bá ti rìn sí báyìí, Yomi máa lọ síbẹ̀. Wọ́n máa make sure pé wọ́n gbé Yomi dìde pé kó lọ counter bàbá Mohbad bẹ̀. So that is it.
Yomi nìkan kọ́ mọ́ ní kọ́fì.
Kí Yomi máa sọ pé kí Yomi máa kí Yomi
Sexy mi sexy mi, nǹkan tó sọ, ẹ má bínú mà, sexy mi, nǹkan tó sọ la máa ṣe. Anybody tó bá pe bàbá fún Yọ̀mí pé kinní kan, èpè ńlá ni. Ẹni tó ní bàbá fẹ́ assassin òun, I don't care.
Nísìn ẹ mọ̀kọ́ same thing tó ṣe fún Yomi.
Justice for Mohbad is not about Mo ń bọ̀. Sister mi, sister mi, hold on, má bínú. We all fighting, kò ṣe anything, kò, it has nothing to do with us. It's not about personal anything. Èèyàn kan bá èèyàn kan jà. Ẹni tó bá ti wá fún bàbá yẹn, tó fẹ́ ní bàbá yẹn lára, Ọlọ́run ogun ọ̀run á bínú sí i. That is the way it is. It is not about me or you or personal something àmọ́ra rí, and that is the way it is. Oníkálukú á jà fún justice ni, but leave bàbá alone. Ẹni tó ní èèyàn fẹ́ assassin òun la máa padà sọ́dọ̀ ẹ̀. We don't want that opinion.
Same thing tó gbé Yomi wá ṣe nìyẹn mà.
Ní tó sọ, sexy mi la máa ṣe, èpè la máa gbẹ́ ní bọ́ọ̀dù jẹ́.
So Same thing tó gbé Yomi wá ṣe nìyẹn, but mí dá pé Ọlọ́run gangan ló dúró ti bàbá yẹn. Ọlọ́run àwọn Ọlọ́run ló dúró ti bàbá yẹn, òun ni àṣegbà fún bàbá yẹn. Same thing lọ gbé àrífà olè, àrífà olórí burúkú lọ ṣe ní ọ̀dọ̀ Yomi, lọ́dọ̀ QH Radio tó fi ń mú fake transfer wá. Kàrímọ́ aláyé ń bàjẹ́ láti máa sọ fún bàbá Mohbad kó lọ gba àdúrà lẹ́ o. Nísìnyí wọ́n ló pe ẹ̀rọ gidigba, ó da jẹ, ó pe ilé, ó da mu. Nísìnyí ẹ wá ní kí bàbá Mohbad lọ wọ ọmọ. Bàbá Mohbad kọ́ ló bí àdúrà. Tó bá jẹ́ bàbá Mohbad ló bí àdúrà ni, kò ní jẹ́ kí Kàrímọ́ kó fi owó kó fi tọ́ ayé òun àti ìyá òun tí Kàrímọ́ fi ba ayé wọn jẹ́ dèní. Kàrímọ́ ló ń sponsor bí White King White bó ṣe gbé wọn. Kàrímọ́ ò fẹ́ káṣírí àdúrà tú, torí ó mọ̀ pé táṣírí àdúrà bá tú, àṣírí Yọ̀mí máa tú, àṣírí òun náà àti ìyá Ẹ̀jùmọ̀kẹ́ ó máa tú. So nǹkan tí gbogbo wọn ń ṣe nìyẹn. Ẹni tó bá ní ojú kó fi ríran. Ó ti gbóríṣiríṣi àwọn èèyàn dìde láti ti bàbá ìṣubú. Àwa yìí ní rárá, kò lè possible. Ayé Kàrímọ́ ò dá láti ilẹ̀.
Because wọ́n try láti cover shit wọn ni gbogbo wọn. Wọ́n try láti cover shit wọn ni.
Sexy me.
Mummy Comfy, mo fẹ́
Sexy me.
Sá.
support yín second for that.
Sexy me.
Sá.
Ẹ jọ̀ọ́, jẹ́ n sáré sàn kankan jọ.
Tó bá dọ̀la, tẹ bá gbọ́ pé statement ìtàdúrà kọ níbi tán mu sí yẹn, ó ti sọ gbogbo bí wọ́n ṣe pa ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́, kí la máa wá ṣe sí?
Yes, nǹkan tá a wá nìyẹn.
Ọlọ́run ló ṣe é.
Nǹkan tá à ń wá nìyẹn.
Nǹkan tá a wá nìyẹn.
Tó kí ni nǹkan tó wá ń sọ ọkọ tí kí ni mo wá kí mo wá sọ
Bọ̀kọ́ dá ṣiṣẹ́ wọn ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀.
Kò tí ì sọ.
Kò ṣe pé ẹgbẹ́ ní papọ̀, Mr.
Kó má máa kọ́.
Bàbá ò nídìí láti
Ẹ́
Gbàdúrà bá
Ẹ̀rù yìí wá bà mí báyìí o, mo dẹ̀ wá like yín gan gidi tẹ́lẹ̀ o.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀yin mummy wa.
Ìyá Ọ̀yọ́, ẹ̀jẹ̀ má wọ̀
Bọ̀ ẹ̀rù yín ti ń bà mí báyìí, Mr.
Mr. Ọláṣẹ́ni.
Ọláṣẹ́ni, nínú
Ẹ máa gbọ́ mummy lérí, mummy
Mr. Ọláṣẹ́ni.
Ẹ̀rù yín ti ń bà mí o, mo ti wá ń doubt yín gan.
lérí, ẹ jẹ́ sọ ọkọ Mummy lérí, mummy
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Mummy Comfy, mummy ẹjọ́ mummy ẹ̀ Mr.
lérí, ẹ jẹ́ kí n kàn sọ ọkọ fún yín, ẹ jẹ́ kí n kàn sọ ọkọ fún yín.
Ọláṣẹ́ni.
1000%, 1000% and one loyalty mi is to this platform, and I'm still with this platform. Gbogbo àwọn
Ẹ Ọláṣẹ́ni, it's not about the platform. It's about justice for Mohbad.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mummy Yétí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi.
It's not about a platform.
I'm an adult.
Ẹ jọ̀ọ́ má ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ mà, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀.
I'm an adult. I'm an adult. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. I'm an adult. I'm an adult. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu.
And you're not adult. Don't say because of a platform.
Yeah, I'm an adult. Ẹ̀yin kọ́ lẹ máa sọ̀rọ̀ sí mi lẹ́nu.
If you are for justice for Mohbad,
Mummy Yétí, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ mà.
Mummy Yétí, Mummy Yétí, ẹ ní sùúrù.
Ẹ
Mummy Yétí,
Wherever I wherever
jọ̀ọ́ sọ̀rọ̀ mà.
Ẹ ṣe
Mummy Yétí,
I go, wherever I
torí mi ò bú yín, mo ní kẹ́kẹ́ lómi sọ̀rọ̀.
Mummy Jíbè,
go, tó bá sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ kan
Ní respect ara mi, mo bú yín ni.
Mummy Jíbè, bẹ ní sùúrù.
A fẹ́ kí àwọn panelist yìí wọlé o, ẹ já tètè sọ̀rọ̀ kọ́ má.
ibikíbi tí bá lọ, tó bá ní kọ́ sọ báyìí, I will stand I will stand there and defend.
Àwọn èèyàn wà sálẹ̀ tó fẹ́ wọlé. Àwọn èèyàn wà sálẹ̀, ẹjọ́.
Ẹ wo, ẹ jẹ́ á lọ sórí nǹkan míì,
Ẹ
Sexy mi, mo ń bọ̀, ẹ
ìyẹn ti
jẹ́ ká sọ ní
jẹ́ kí n land,
dá bẹ́ẹ̀ yẹn.
ẹyọ
ẹ jẹ́ kí n land, sexy mi.
Àti ẹ̀fẹ́ gbọ́rọ̀
kọ̀ọ̀kan torí Ọlọ́run.
Ẹ jẹ́ ká lọ sórí nǹkan míì.
Anywhere tí bá lọ, anywhere Ẹni sùúrù, ẹ jẹ́ kí n land, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land.
Ọláṣẹ́ni, Mr. Ọláṣẹ́ni.
Ẹ ń kọ́ra mọ́yàn láì ṣe
Èmi máa èmi máa cut o.
Anywhere I go, tí n bá ti lọ, I defend
wà ní adult.
Mo máa cut, mo máa pa live.
this platform, I defend this platform, I defend this platform.
Ẹ pa ẹ kúkú better torí Fọláṣẹ́ni ti take over.
Irọ́ o, ẹ má pa o, ẹ má pa o, Madam Comfy, ẹ má pa o.
Wọ́n máa pa torí ẹ ti take over. Ẹ
Mọ́mí Jíbè bẹ́jọ́ máa ẹ jẹ́ ọ sọ̀rọ̀ mà kí n lè sọ̀rọ̀ tèmi káwọn èèyàn lè wọlé.
Anywhere I go, anywhere I go, I defend this platform and I support this platform. And nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí Sexy Mi sọ, report tí Sexy Mi fún wa nírọ̀lẹ́ yìí, that is what I'm working on, that is what I'm talking about. Sexy Mi ló fún wa ní information yìí pé gbogbo nǹkan báyìí báyìí ni wọ́n ṣe mú àwọn ọ̀dẹ̀ náà máa ṣa àwọn 15 tó kù. So if tí source tí ebi tí kinní ẹ bá dẹ̀ ti wá wípé wọ́n kó wọn bẹ̀ yẹn, àwọn tá a fẹ́ kó kó náà yẹn tá à ń complain lérò pé wọn ò kó 15 people tó wà
Mr.
Ok, Mr. Ọláṣẹ́ni, ó
Ọláṣẹ́ni,
ìyẹn bẹ́ẹ̀ yẹn.
yẹ ẹ jẹ́ wá dá yín lóhùn sà, ẹ jẹ́ wá dá yín lóhùn.
Ẹ já dúró dègbà tó máa ṣàyàn.
Ẹ jẹ́ wá dá yín lóhùn.
Ẹ já dúró.
Yomi náà ni ẹ jẹ́ àgbàgbé ẹ̀ báyẹn.
Ẹ wo Yomi, mọ́mí Jíbè, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà torí Ọlọ́run.
We are not interested in Yomi, that is it. Ẹ má jọ máa mi ìbú èkú náà. Mo ní we are not interested in Yomi. Ní tí mo sọ òfàjà. Mo sọ pé kọjá kẹlòmí náà sọ̀rọ̀ tó fi ní ẹ ṣé mi ni moderator ẹ kémi respect ara mi.
Ok mà. Ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ má bínú mà torí Ọlọ́run.
What's all that? Mo bá mo wá fún wa ní mo kú
Orí ìkúnlẹ̀ làwà, ẹ má bínú.
Tó bá sọ pé máa ṣàyàn 15,
Ẹ má jẹ́
Ẹ má bínú. Ah, gifters, all the gifters, thank you, God bless you.
àwa sànígbàgbọ́ pé kò sí bàbá Mohbad ńbẹ̀.
Thank you, God bless you.
Tó bá náà máa ṣàyàn
Everybody mọ̀, everybody
Thank you, gifters,
15,
mọ̀, ìyá Ọ̀yọ́, everybody
God bless you.
kán lọ sà wọ́n.
mọ̀.
Dandan kọ́ ni kí bàbá tẹ̀lé bọ̀dá Yọ̀mí.
Ọlá ẹ dádì Ọláṣẹ́ni.
Àkọ́kọ́, èèyàn tó bá rìn ní Nàìjíríà yìí láì ní lọ́ọ̀yà, ó ń ṣeré ni.
Mọ́mí Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí n parí mà. Mọ́mí Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ àsọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ já change please. I want to change I want to change the topic.
Dádì Ọláṣẹ́ni, ẹ jọ̀ọ́ sà, ẹ béèrè question.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ any mi ò fẹ́ anything.
Yomi, public ti dáwó fún Yomi. Tí Yomi bá gbé àwọn 20, ọ̀gá mi ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà.
Eh, sorry, sexy mi.
Ẹ mọ́mí kan sí
Mo fẹ́ sọ fún
Mo ní pé
ẹjọ́, ẹ jẹ́
ọ̀gá ni pé
ká change the topic because Yomi,
sáré sọ nǹkan kan, ẹ jẹ́ n sáré sọ nǹkan kan. Mọ́mí kan sí
tá a bá change
Joseph,
mi ì fẹ́ sọ̀rọ̀
panelist, a
gbogbo wọn, they
Yomi, èmi ò sọ̀rọ̀
lè
are working
Yomi.
continue pẹ̀lú topic wa lọ mọ́ mọ́mí
together.
Ẹ jọ̀ọ́, mi ì sọ̀rọ̀
Comfy.
Ẹ já change ẹ̀.
Yomi, ẹ jọ̀ọ́.
Kò ní ìdí, mọ́mí Comfy, ẹ já continue pẹ̀lú topic, a máa change panelist ni.
Nǹkan tí kò fẹ́ sọ ni pé mọ́mí kan sí ẹ jẹ́ n sọ̀rọ̀ mọ́mí lérí.
Anybody tó bá ti sọ̀rọ̀ tán, ká gbẹ́ lòmíì wọlé, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ kí lẹ wí? Ṣé n bọ́lẹ̀ ni? Mo lè bọ́lẹ̀ náà, mo ní platform tèmi.
No, ẹ̀yin.
So let me mute.
Okay, so ẹ já change the topic. Ọ̀la ní coroner inquest. Kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la? Ṣé gbogbo àwọn wo, àwọn mélòó náà máa invite? Àwọn mélòó náà ń bọ̀? Number one, a mọ̀ wípé Olúwasanmi Olúwasanmi ń bọ̀.
We are we are sure of lawyer.
Ṣé Olúwasanmi yẹn nìkan náà máa tún interrogate lọ́la ń sìn? Ẹ̀ ṣé kò yẹ kán interrogate àwọn bíi méjì? Because Olúwasanmi yẹn, I'm very sure pé ó máa tẹ̀ ganu sí mic títí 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 di thy kingdom come ni, because ìwé ẹ̀sùn ẹ̀ máa kún gidi, because nǹkan tó lọ ṣe níbẹ̀ yóò máa ṣàlàyé.
Naira Marley, Sam Larry supposed to attend.
Tó bá dẹ̀ jẹ́ wípé onískẹ́ẹ̀tì náà ló rán wá pé kó wá, pé kó máa bọ̀ nínú ilé, ìyẹn Bella, tẹ́ pé Bella ló rán níṣẹ́ wípé kó máa bọ̀ nínú ilé yẹn, pé kó lọ perfect document tó yẹ kó perfect, then kó change names, kó change orúkọ, kó change oríṣiríṣi, then ó gbúdọ̀ ganu sí mic lọ́la. Òun ti ẹ̀dà ganan, ẹ jẹ́ ń gbé sí bíbá kó lè rántí pé òun lọ sí pé a máa ní coroner inquest na water, coroner inquest na water, coroner inquest no be water, because ó máa lọ ganu sí mic lọ́la. Olúwasanmi, ó máa lọ ganu sí mic, and the best ni pé kó múyàwó ẹ̀ dání, kó bá ibomi dání, because wàá sọ ọ̀rọ̀, ilẹ̀ máa kún lọ́la. Olúwasanmi, you are going to coroner inquest tomorrow. Nǹkan tó lọ ṣe nílé Mohbad, wàá ṣàlàyé ẹ̀. Honestly, you will talk, wàá ṣàlàyé nǹkan tó lọ ṣe nílé Mohbad, tó o sọ wípé ah, irọ́ o, irọ́ o, tó rẹ̀ ti mọ̀ wípé kò àwọn ọlọ́pàá wọn ò ní ṣiṣẹ́, because on a norms, ó yẹ kí wọ́n kó gbogbo yín ni. Ó yẹ kí wọ́n ó yẹ kán in fact, ó yẹ kán kó gbogbo yín tí wọ́n bá nínú ilé yẹn ni. But torí pé ẹ ti mọ̀ wípé ọlọ́pàá ti compromise, ẹ ti mọ̀ wípé ó lẹ́ni tí Wùmí ti torí ẹ̀ pa Mohbad, ẹ ti mọ̀ wípé àwọn olórí burúkú aláyé bàjẹ́, àwọn àgbàyà, àwọn drug peddler, Tó wà ní Èkó yẹn, bá àtẹ̀ morúkọ wọn bọ̀, àmọ̀pá láyé bàjẹ́ ni wọ́n. Àmọ́ wípé ẹ ti mọ̀ pé wọ́n lẹ́nu bẹ̀ wípé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ wípé arrest na water. Tìtorí ìyẹn ló ṣe lórí láyà tó gba inú ilé Mohbad lọ nígbà tó kú, because ó yẹ kán kó gboyin ní bọ̀, wọn dẹ̀ fọwọ́ kàn yín. Ó wá ń rìn káàkiri, ó tẹ̀ tún ní kí bàbá Mohbad kó mú 500 million, kó wá san 500 million fún ìwọ. Ìwọ tán bá fún ẹ ní 500 million, báwo ló ṣe fẹ́ ṣe ná ní ìgbésí ayé? Báwo ló ṣe fẹ́ ṣe ná ẹ, Olúwasanmi Fáládé? Báwo ló ṣe fẹ́ ṣe ná 500 million? Olórí burúkú, wèrè wo, ayé ẹ̀ máa bàjẹ́ lọ́la. Tán bá bí ẹ dáa, kó sọ pé ó dákú. Tán bá ti bí, because jẹ́ ń sọ fún ẹ, wọ́n ní ìjà lọ ò ṣeé fojú di ìjà lọ, kíní ó lè lọ gbá ṣòkòtò nídìí kíní kan. Jẹ́ ń sọ fún ẹ, má rè pé bẹ́ẹ̀ ṣèbí coroner inquest ni, kò ṣáà ń ṣe court. Tí wọ́n bá pin ẹ down, tán bá pin ẹ down, ibẹ̀ láti máa rí lọ́ọ̀yà tó ń ká lòlò. Ibẹ̀ láti máa rí lọ́ọ̀yà tó ń ká lòlò nígbà tán bá pin ọ̀fun ẹ dáadáa, tán examine ẹ, tán scroll truth out of your mouth. As in, wàá sọ̀rọ̀, you go talk, you go talk. Olúwasanmi, I say you go talk. Wàá ganu sí mic. Olórí burúkú, olòṣì. Ah ah, ènìyàn kú tàìkú, ẹ wá lọ ń fi thumbprint Mohbad tẹ́ ẹ ti pa Mohbad látijọ́ Monday. Ẹ wá lọ ń fi thumbprint ẹ wá lọ ẹ wá ẹ ń fi thumb ẹ fi ń print ìwé káàkiri. Are you not ashamed of yourself? Ṣojú òkì ń tì yín gan ni eh? Because in Nigeria anything can happen. Àtìgbà gan lẹ́ẹ̀kan ti tì ẹ́ mọ́lé. Ó yẹ kán tì ẹ́ mọ́lé ni. Ó yẹ kó gba kirikiri wá sí coroner inquest ni. Aláyé bàjẹ́ ẹ́. Ah, wo cup ẹ, ó ti overfull. Cup ẹ ti overfull. Sam Larry, ìwọ náà ń bọ̀, ìwọ náà máa ganu tẹ́ pé bóyá o máa wá lọ́la. Mo ṣàmọ̀ pé Sam Larry sì máa ganu. Kò sí ni nǹkan tó àṣírí tó wà láàrin Sam Larry àti Wùmí tí ò kì í fi ń lè dárúkọ Sam Larry yẹn. Àṣírí ẹ̀ sì máa tú, á sì máa mọ̀. Àṣírí ẹ̀ sì máa tú. Sam Larry, ọkàn ẹ̀ ò ní balẹ̀, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Naira Marley náà, tó bá yẹ pé bóyá òun rán àwọn boys ẹ, pé bóyá àwọn boys ẹ lára àwọn ara àwọn Adé West àti OG JPEG tí wọ́n lọ sínú ilé tán lọ help Wùmí, because Sam Larry ò sínú ilé, accepted. Naira Marley ò sí nílé, accepted. But it is possible, it is possible. Just a phone call ní ayé tìlújára ń sìn. Just a phone call ní lágbájá, Adé West, OG, ó yá, lọ sínú ilé, lọ bá Wùmí, ẹjọ lọ, ẹjọ lọ ṣe, ẹ lọ yanjú ẹ. Yes, Sam Larry àti Naira Marley, ẹ máa sọ̀rọ̀, una go talk. Ẹ sí sínú ilé, accepted. Ṣùgbọ́n kò sí nǹkan tó kò sí nǹkan, ẹ máa sọ̀rọ̀ sẹ́ẹ̀, because it is possible for you lẹ́ẹ̀kẹ́ pé kẹ́ ẹ pa àwọn boys. Olórí burúkú Sam Larry, mo rí fídíò ẹ̀ kan ní ọ̀sán yìí tó ní pé ẹ àwọn boys, ẹ pa àwọn boys, ẹ kó àwọn boys dání, wọ́n á lọ nà yẹ́ ẹ̀ pa, wọ́n á lọ fi pankẹ́rẹ́ nà yẹ́ ẹ̀ pa, and which you did. Ẹ ti láwọn olórí burúkú boys káàkiri, ẹ ti ní wọn, ẹ ti ní àwọn aya killers yẹn, ẹ ti ní wọn lóríṣiríṣi. Ìṣètì tẹ máa pé ìjọ kìíní àná kó tó di pé Mohbad kú, Mohbad ní à, Olúwa ṣé o, Olúwa ṣé o, pé òun escape o, wọ́n fẹ́ wá pa òun mọ́lé, wọ́n fẹ́ wá pa òun mọ́lé, ó escape ńjọ́ yẹn. Ẹ jẹ́ kí Mohbad, ẹ jẹ́ kó ráyè escape this time around. Ẹ fún ní baba ńlá kínní, ẹ fún ní àkámọ́, àkámọ́ gidi lẹ fún. Ò ní ṣe oríire Wùmí, ò ní ṣe oríire Wùmí sẹ́ẹ̀. Ah ah, olórí burúkú, aláyé bàjẹ́. Àti Sam Larry àti Naira Marley, ẹ máa lọ ganu sí mic, ẹ káwọ́ pọ̀nyìn rojọ́.
Ẹ máa káwọ́ pọ̀nyìn rojọ́. Ẹ ọwọ́ yín ò mọ́, àti Naira Marley o àti Sam Larry, ọwọ́ yín ò mọ́. Kí ni nǹkan tó dé tí Wùmí ò lè dárúkọ Sam Larry? That is the question. Kí ló dé tí ò lè dárúkọ Sam Larry? Orúkọ Sam Larry wúwo lẹ́nu ẹ̀ bíi kí ló ṣẹlẹ̀? Olúwasanmi, gbogbo yín lẹ mọ̀ sí bí Mohbad ṣe kú. Nurse, ṣé o rí lọ́ọ̀yà ẹ̀ yẹn? Òun náà yẹ kán pè. Kí nìdí tó fi wá? Nítorí wípé ńgbà tó dénú ilé, torí wípé kinní yìí, nǹkan tó ń pè ẹ́ fún ó ju ẹ̀mí ẹ̀ lọ, ó pe lọ́ọ̀yà kó wá bẹ́ẹ̀. So àti lọ́ọ̀yà tiẹ̀ o àti ti olórí burúkú yìí o, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ lókùú káàkiri. Wọ́n lẹ́ ń tẹ̀ lókùú káàkiri. Ah, ìyà ti jẹ yín, ìyà ó ti jẹ yín. Olúwasanmi, sórí gbogbo ẹ̀kẹ́ yẹn tó ṣì dàbí bọ̀tí yẹn, gbogbo ẹ̀ wo ẹ̀kẹ́ ẹ̀ máa papò, gbogbo irun àgbẹ̀ yẹn máa funfun straight, ó máa funfun torí ọwọ́ ìyá máa bà ẹ́ wèrè.
Olè ẹlẹ́nu jẹ̀ràn, ẹlẹ́nu jàǹpà, olórí burúkú, ìkà, ìkà, olòṣì, ìkà tí ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó wá lọ ilé onílé, òun lọ́ọ́ kọwọ́ sí ìkà lélẹ́yìí náà. Wọ́n kàn yan eléyìí fún Mohbad láti ba tiẹ̀ jẹ́ ni. Eléyìí ò ń ṣe lọ́ọ̀yà ẹ̀, kò ń ṣe àyànmọ́ lọ́ọ̀yà ẹ̀. Èyí olòṣì ẹlẹ́nu gẹ̀dẹ̀gbẹ̀ gẹ̀dẹ̀gbẹ̀ yìí tímú rẹ̀ ń dọ̀bálẹ̀, tí ń kí baálẹ̀, olórí burúkú, olórí sún wọnú gbàdàgbàdàgì iwájú, tẹlẹkù tẹlẹkù ètè, gbàǹdùgbàǹdù mú òròmù òròmù ojú, olòṣì onírun lẹ́pọ̀n, olòṣì ìkà, abatẹnijẹ́, olórí burúkú. Ẹ̀yin oníjẹkújẹ tẹ́ ẹ báyé jẹ́ náà nì, tọ́jẹ́ pé tó bá ti dáràn tán, wọ́n kàn wá pè yín ni, wọ́n kàn fowó dí yín ní ẹnu, wọ́n á kàn sọ fún yín pé àwọn ò pín property on property fún yín sí méjì. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ṣe ni. Ó ti sì yí ṣe ọ̀ganu sọ̀rọ̀ ẹnu ẹ tó wúwo. Olòṣì, wọn ti rọ̀rọ̀ kúrọ̀ sí lẹ́ẹ̀kẹ́, olórí ibú tílẹ̀ tútù mú tí wọn ò fún lágbo tẹ̀kẹ́ rẹ̀ èjò láti kéke. Ilẹ̀ tútù ló ṣe léyìí, kéèṣe pọ́nlá ń bẹ lára rẹ̀. Ebe ẹrẹ́tẹ̀ rẹ̀ ti bó wẹ́wẹ́ bí ẹni tí lásà fífà ń dà láàmú. Olórí ibú, ìkà, ọ̀ganu òkè ó sunkún. Ìyàwó ẹ̀ á sọ fún ẹ pé kí ló ṣèyí fún. Ìyàwó ẹ̀ á sọ fún àwọn ẹbí á sọ fún ẹ pé ojú kòkòrò rẹ, àwọn ò sọ pé yóò bẹ ẹ déta, yóò sì gbé ọ ṣubú. Ìwọ fẹ́ ṣubú nù ń tiẹ̀, àtiwọ́ àtẹni ó bí ọ̀nsẹ́, àtẹni ó mú ẹ mọ Mohbad, gbogbo yín lẹ́jọ́ ṣubú, gbogbo yín lẹ́jọ́ sunkún, gbogbo yín lẹ́jọ́ káwọ́ sẹ́yìn báyìí lẹ́wìí tẹnu yín. Ẹ̀yin olòṣì yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ayé jẹ́, tẹ́rú èèyàn fi máa ń bá yàn, olórí burúkú sẹ́yìn gan ò lè dá yàn pa. Tí property èèyàn bá pọ̀ lọ rè, ó náà lè pààyàn náà fún gbogbo ohun tó ń ṣe yẹn. Ó wá lọ fọwọ́ ọmọ ọlọ́mọ tẹ̀wé. Ó fẹ́ sọ fún wa pé gbogbo orin tí Mohbad ń kọ sílẹ̀ tó ń tò yẹn, ìwọ ló ń bá a kọ. Olòṣì, ẹni ó lóyún sẹ̀kẹ́ tó pò kọ tí ò gbẹmu tí ò túnú, gbàǹdùgbàǹdù mú. Olòṣì, ó náà sì lábìjọ bíwájú rẹ̀ ti ń dán sànràn bí iwájú Abọ́sẹ̀dé. Olórí burúkú, ó lè jẹ́ àbúrò ẹni Mohbad, ó lè jẹ́ ọmọ ìyá ẹ àti ẹ̀ tí rí pọ́mọ ìyá ń ṣera wọn. Ṣébi ìyá ti dúró ti kú, ọmọ ẹ̀ tí ń pọ́ lọ́n ṣeun. Ṣé ń bẹ̀ ni láàní abínibí kan ń bẹ? Ebá láàánú èèyàn ló kù. Wọ́n ní àjùmọ̀bí ọ̀kan tàánú wọn lẹ́ni abínibí gan mọ́ ṣe ni níkà, ó lè ṣe ni níbi. Ẹ̀yin olórí ibú yìí tẹ́ ń dẹ́rù ayé bá àwọn èèyàn, tẹ́ ń jẹ́ kí wọ́n mọ̀ fura pé ìkà ni yín, torí kò sẹ́ni tó máa sún mẹ́yìn. Mo tiẹ̀ wá rí kinní kan, Sam Larry yẹn ń bẹ ní umran tiẹ̀, olòṣì aláyà gùdùgbẹ̀, irú ìrónìborùn, irú kankan bí ọbẹ̀ ẹ̀la, olórí burúkú gbogbo. Ìyẹn náà ń bẹ ní umra tó ṣàyàmọ̀ gidi, tó sojú fẹ́ tò, tọ́pọ́n lórí, tọ́pọ́n létí, táàárẹ̀ ń yọ̀yún lẹ́nu tí wọn èrí yọ kú ònú ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo yín lẹ́ jẹ́wọ́ ń tẹ́ ẹ ṣe. Èmi ò sọ pé Sam Larry ò sínú ilé Mohbad, sì sọ pé Naira Marley ò sí ń bẹ̀, torí ẹni tó bá rán èèyàn lọ bẹ̀, ọwọ́ rẹ̀ ń bẹ ń bẹ̀ nu. Èmi ò sì sọ pé ọba yẹn ò sí ń bẹ̀, torí ẹni ó bá rán èèyàn lọ bẹ̀, ọwọ́ rẹ̀ wà ń bẹ̀ nu. Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín lẹ jẹ́wọ́ ń tẹ́ ẹ ṣe pẹ̀lú ìrọ̀rùn ní òfin òfin fìdí yín ní èèhàn ayé. Èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ rò pé ẹ ṣe láṣegbé òun, ó ti di àṣetì báyìí. Tálákàn ṣepo fún yín, ẹ ti ṣèyí, ó ti tìná. Ìyà ló kù tẹ́ ẹ jẹ. Ẹ jẹ ìyà jẹbọ ọmọ jẹ, ẹ jẹ ìyà jẹbẹbí jẹ, tí wọn ó dúró lẹ́yìn yín, tí wọn ó wò yín pé a ibi ẹ bọ́rọ̀ yín dé nì. Ẹ̀yin olórí burúkú ìkà gbogbo yìí, ẹ̀yin olòṣì èèyàn.
Olórí ibú tí wọn kó màtíríàsì tí ìyá Mohbad fi rán abẹ́ nẹ́ẹ̀tì tí wọn kó bo lórí ibú lọ́rùn tó fi pampíìnì mu jọgbọlọjọgbọlọ ètè olòṣì tó kó kú mọ́ǹdì ẹranko ìkà kẹ́nimọ́nì abatẹnijẹ́ ẹni tá a fi lé sọ pé ọba ni wọlé tó sì sọlé ọ̀hún dahoro gbogbo ogún ọmọ ọlọ́mọ ẹ sì bá bùtùlù rẹ̀, ẹ sì bá gbogbo nǹkan ní rẹ̀ jẹ́ torí wípé ìtẹ́yìn fẹ́ jẹ lẹ́nu nìkan lẹ mọ̀. Gbogbo ètò ẹ̀sìn ti jẹun gbogbo ẹ̀ lẹ́pọ̀. Ẹ pe ara yín ní kọ́nà ẹ sì jọ máa sunkún pé à ìyá mo mi sì fẹ́ ká ṣe kinní yìí o. Olórí ibú sẹ́yìn gò tí lè máa fọ́ọ̀rẹ́ wù mí ń dì í torí ogún tí ẹ sáfẹ́ bùtùlù property ọmọ ọlọ́mọ tí ẹ fẹ́ bàjẹ́ eléyìí ti lè máa fọ́ yín ń dì kọ́ máa fílẹ̀mì balẹ̀. Ẹ jọ sí ẹ̀wọ̀n ni Wùmí máa sá kí o gbogbo bí ọba lè sáde àti bọ̀dá rẹ̀ kébè bí tanra rẹ̀ ní ẹjọ́ tanra yín orí yín jọ burú yányán orí yín burú pàtàkì pàtàkì orí olòṣì òpònú afọ́fun wọn ń bẹ́ ìyá Mohbad ń bẹ́ torí ó ṣe fún ọ ẹgbẹ́ yìí lẹ́jọ́ ní bísínẹ́sì papọ̀. Ìwọ náà mẹ́sẹ̀gì torí pọ́n mẹ́sẹ̀gì ẹ wọ́n ń bẹ̀ sọ̀rọ̀ ló dẹ̀ fi mú wọn. Kìí ṣe pé o sọ fún wa pé torí justice, torí tó bá dúró ti justice ni ó sì àpọ́nlé pẹ̀lú fún bàbá lọ́ba. Ó mọ̀ wípé aláàánú èèyàn tó yẹ kó mi jí àánú èèyàn kọ́mọ kánlẹ̀ látojú fún bàbá yẹn béèyàn bá ti ń wò lójú pé ẹ dá bàbá yìí lóró. Olòṣì ẹbí bàbá òun lọ sọ di ẹni àrífín. Ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá, ọmọ búlì wọn, ọmọ sọ̀rọ̀ ńláńlá sínú ayé wọn, ọmọ sàwímọ́ bí ètẹ́lẹ́nu gbòdògì gbòdògì ẹlẹ́nu jóná tẹ́ni amúgbó olòṣì tọpọlẹtípele ètè bàbá bá ń bọ ọrùn olórí burúkú ẹranko láwùjọ èèyàn. Ìwọ tó yẹ yìí ìwọ ni ìwọ ọmọ Tinubu kinní kan pè ọ́ kinní kan pè ọ́ àná kásíẹ̀ tó pè ọ́ àtiwọ́ tí ẹ ń pè kà á yẹ yín ta ní jẹ́nu sí ọwọ́ gbogbo yín. Ọlọ́run ọkọ̀ yìí yọkọ̀ sí ọwọ́ yín ẹ̀yin ẹni ibi yìí. Ẹ wo àwímọ́ tí tẹ́ni ń wí pẹ̀lú bàbá yẹn náà. Tí èèyàn bá jẹ́ ìkà tó sì jẹ́ òpònú sẹ́mi pé gbogbo wa kí orí wa pé ọ̀pọ̀ ẹlòmíì lórí ẹ̀ ò pé ọpọlọ ẹlòmíì ti dùbúlẹ̀ bí ṣe ń sọ̀rọ̀ yẹn lẹlòmíì ọmọ rò pé bẹ́ẹ̀ lórí bí tẹ́ni ṣe ń ṣe àwé mọ́ bàbá ọ̀ràn máa ń sùkú ọmọ tí obìnrin míì bí fún kinní kan kinní kan sọ pé ẹ pé ọwọ́ bá wọn tolé àwọn ni àbí ọmọ wọn rí bìkan wọ́n ti tọrọ owó lọ́wọ́ ẹ̀ pọ́n fẹ́ tọ́ àwọn ọmọ àwọn ṣé bílọ́níà ló bí wọ́n ni olórí ibú oníwájú kúsanrí tó jẹ́ pé ń dókó jẹni kó tó ka secondary school tọ́ka olòṣìwọ́ lọ́wọ́ àbúlì bàbá káfíńtà pé ò ṣeré kà á yẹyin ẹ̀ ní soríire ẹ̀yin ẹranko èèyàn láwùjọ yìí ẹ̀yin onídọ̀tí ẹ̀yin oníyẹ̀yẹ́ ẹ̀yin èkísà ẹ̀yin ìnulẹ̀ ẹ̀yin játijàti pọ̀ ẹ̀yin rédèrèdè ẹ̀yin ẹlẹ́gbin ẹ̀yin ẹlẹ́sìn ẹ̀yin àkòyà èèyàn ẹ̀yin obìnrin tí ò ṣeé ṣẹlé tọ́jẹ́ pọ̀ tó bá fi yín ṣẹlé ẹ̀ bá tí wọ́n jẹ́ ni ẹ̀ sọ wọ́n dolòṣì ni. Ìwọ olórí burúkú yìí gbògìlà gbògìlà ẹnu bọ́bá tí amúgbó rẹ̀ yọ ẹnu àjò náà kangan mo kúrò lórí rẹ̀. Abọ́sẹ̀dé àtàbúrò rẹ̀ kò ní yẹyin ẹ̀ ní gbádùn sádé ò ní lálàáfíà àjíǹde ara rí ò ní pé àfijọ́ tó o bá bẹ̀rẹ̀ sí í sọ òdodo torí wọn náà mọ kú tó pa Mohbad àfi tí ó bá fi owó ránṣẹ́ sí ọrí lókù àfi tí ó bá jẹ ata Mohbad lára Dàrọ́sà lókù àfi tó bá jẹ́ pé njọ́ tẹ́ ti ń rí Dàrọ́sà mọ́ Mohbad lẹ ti ń dúpẹ́ lórí ayé rẹ̀ tó ti mú kúrò lágbo ọlọ́kadà lẹ́kọ̀ọ́ tó ti pè sọ́dọ̀ pé ìwọ ẹbí mi wàá mọ pòtẹ́ẹ̀tì mi tí ó mọ̀ pé Dàrọ́sà ọ̀hún òun ni ó já òun òhò ní ọ̀tán lẹ́mìí ni ó dùn ó níbi wọ́n ti pa òun ẹ̀ ní gbádùn ẹ̀ ní lálàáfíà. Sadé oníwájú kásán olòṣì ẹlẹ́nu jóná olòṣì àwọn obìnrin tí ò wúlò tí ò yẹ yìí àwọn wo gan ni ẹ ń pàdé irú yín tí ẹ láwọn ọ̀fẹ́ yín ẹ̀yin ìran kíran yìí ẹ̀yin ìran ọ̀sẹ́ ẹ̀yin ìran ìyà ẹ̀yin ìkà ẹ̀yin kẹ́nimọ́nì ẹ̀yin aláburú ẹ̀yin tẹ́ ẹ̀ ní èrò gidi pẹ̀lú ẹni tí bá ń soríire tó jẹ́ pé ẹ̀ ń bọ́ ọmọ yẹn jẹ ẹ̀ ń bá Mohbad mu ẹ̀ sì ń retí ijọ́ tí yóò ní ìdààmú tẹ́ fi yọ̀ ìdààmú wá débọ̀ ọmọ yìí ẹ̀mí rẹ̀ pin ẹ̀ sì fi ń yọ̀ ẹni kò ní rí ìdájọ́ òdodo. Gbogbo yín lẹ ti jókòó lómi gbóná. Ìyá Mohbad gan wà nù ọ̀ 15 àbólórí burúkú ni yín ni kò fẹ́ dáa fún yín nínú ọ̀ 15 Kàrímọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ọ̀ 15 Jùmọ̀kẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ọ̀ 15 Dàrọ́sà wà nínú ọ̀ 15 Làdúrà wà nínú ọ̀ 15 ìní Kí lorúkọ rẹ̀ wà Bella Shmurda wà nù wọn.
Thank you. Ẹ ṣé yọ̀yọ̀.
Ìdí tó náà fi lè ṣe takuntakun lórí ikú ọ̀rẹ́ ẹ̀, ó mọ̀ sí gbogbo wọn ní lọ́wọ́ ń bẹ̀, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ̀, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ̀.
Ẹ ṣé ìyá Ọ̀yọ́. Thank you.
Bí Mohbad ṣe dòkú, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ̀.
Thank you.
Kò ní yẹ yín, kò ní ragbá fún yín.
Ẹ ṣé gan ni.
Abọ́sẹ̀dé ó ń yẹ́rìí èpè.